Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀, ẹ bá mi máa like, ẹ bá mi máa share broadcast yìí. Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀. You're welcome, everybody. Ẹ káàbọ̀. Thank you for the likes. Ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàbọ̀. Àkúbójọjọ́ ṣe lọ́dọ̀ wa lónìí. Ẹ káàbọ̀ sórí Yorùbá Space TV náà la ṣe wà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí live stream yìí. Tẹ́ bá ṣàkíyèsí pé kò tí ì wọ́pọ̀ pé a ṣe live stream báyìí lórí channel yìí, mo kí yín pé káàbọ̀. Fún ìgbà àkọ́kọ́ tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀. Thank you all for joining the live stream. Thank you so much. Ẹ bá mi máa like fídíò yìí, bá mi share. Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ play fún wa ní àṣálẹ́ yìí. Ó ní àwọn nǹkan tí mo fẹ́ play fún yín. Fídíò tí mo wá fẹ́ play yìí, mi ò gbé wá torí pé mo fẹ́ bá ẹnìkankan wí. Mi ò gbé wá torí pé mo fẹ́ fi bá ẹnikẹ́ni wí. Tẹ́ bá bẹ̀ sí ní gbọ́ audio náà tán, tẹ́ bá bẹ̀ sí ní gbọ́ audio náà lọ, ó lè dàbẹ́ ẹni pé wọ́n ń bá àwọn nǹkan sọ̀rọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ẹ má ẹ fi ọkàn wípé ohun tí mo fẹ́ sọ ni mo fẹ́ sọ. Kò ń ṣe pé ọkàn pé mo fẹ́ bá àwọn kan wí. Àwọn tó ń bá wí ń bẹ̀, ọ̀rọ̀ torí tí wọ́n kọ́ mo ṣe gbé audio yẹn wá ń bẹ̀ lénìí bọ̀. Mo fẹ́ ó nìkan tí mo fẹ́ fà jáde nínú fídíò yìí tí mo fi mú wá jáde. Ẹ wá farabalẹ̀, mo máa bẹ̀ sí ní play kìíní yẹn. Mo lè máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ láàrin ẹ̀, mo lè máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ láàrin ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n tí n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, á yé àwọn tó ní làákàyè. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n máa rí comment yín, kí n kí yín káàbọ̀. Ẹ káàbọ̀. Tí n bá rí comment yín, màá máa kí yín káàbọ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀. Thank you for your likes. Thank you for the likes. So mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play audio tí mo fẹ́ play. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play audio yẹn now. Tẹ́ bá ti wá ń gbọ́ audio yẹn, mo sọ pé wọ́n ń dárúkọ àwọn kan tó dá ń bẹ̀. Torí tí wọ́n kọ́ mo ṣe gbé audio yẹn wá, torí tí wọ́n kọ́ mo ṣe gbé wá, ṣùgbọ́n torí gbogbo ọmọ Yorùbá mo ṣe gbé audio yìí wá. Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ bẹ̀ sí ní gbọ́ audio náà.
Gbogbo àwọn yẹn
Sorry.
tó fi wá lóru.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Tí Tinubu ò bá ẹ nǹkan tó yọ̀ tẹ̀ kúrò. In the next 20 years, 30 years, 50 years, ọ Yorùbá ò lè gbàgbé ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ díẹ̀, ẹ ń gbọ́ díẹ̀ yẹn dáadáa?
Pariwo káàkiri yìí, tí Tinubu ò bá ti wọlé, kò sí nǹkan kan fún mọ́. Tí Tinubu bá tún wọlé lẹ́yìn ọdún 8, níbo làwọn MC, gbogbo àwọn nǹkan lọ́wọ́ tó ń pariwo káàkiri yẹn?
Prince Ọládìméjì Mutiu Big Fellow, thank you for welcoming. Mo kí yín káàbọ̀.
Oníjẹkújẹ ni wọ́n.
Mo sọ fún yín pé kò ń ṣe torí àwọn kan tó ń dárúkọ nù kinní yẹn ni mo ṣe gbé audio yìí wá. Ẹ má gbàgbé, ó ní ìdí tí mo ṣe gbé audio yìí wá, but ẹ má farabalẹ̀ bá mi bá audio yìí bọ̀. Ó níbi tí mo fẹ́ bọ̀rọ̀ lọ lórí ẹ̀. Ẹ jẹ́ máa play, mi fẹ́ interrupt wọn kẹ́ lè gbọ́ ohun tó ń sọ. Mo sọ fún yín pé, excuse me, àwọn orúkọ tó ń dá ń bẹ̀, wọ́n ń dárúkọ bàbá Tinubu ń bẹ̀, torí bàbá Tinubu kọ́ mo ṣe gbé audio yìí wá. Wọ́n ń dárúkọ MC Olúọmọ ń bẹ̀, torí MC Olúọmọ kọ́ mo ṣe gbé audio yìí wá. Torí bàbá Chief Sunday Igboho mo ṣe gbé audio yìí wá. Ó dẹ̀ nídìí tí mo ṣe gbé audio yìí wá. Ẹ wá bá mi máa share audio yẹn, fídíò yẹn, bá mi máa share. Ah, Mr. Kehinde Olúṣọlá Kehinde Tósìn, thank you for coming, my brother.
Tó bá sílé Ìgbòho, kó jẹ́ pé Ìgbòho mọ nǹkan tó yẹ kó ṣe, tó bá gba ẹyọ kan nínú wọn, ṣe é rí gbogbo àwọn tó arrest yẹn, àwọn people yẹn lè finish gbogbo wọn pátápátá tí wọ́n ní ẹyọ kan.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ara nǹkan tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho bí ọdún 2 sẹ́yìn ni. Ó ti ń fẹ́ pé ọdún 2 báyìí tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan kọ́ jẹyọ láti ìgbà yẹn. In fact, kó tó tó ìgbà yẹn tí wọ́n lọ attack ilé olóyè Sunday Igboho, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan jẹyọ ẹ́ tó fẹ́ dàbẹ́ ni pé àwa ọmọ Yorùbá a fẹ́ ya aláìmoore. Sorry, àwọn ọmọ Yorùbá a fẹ́ dàbí aláìmoore. Ìdí mo sọ pé a fẹ́ dàbí aláìmoore, mo rí àwọn kan láìpẹ́ yìí káàkiri Tọ́bẹ̀ sí ní pé olóyè Sunday Igboho ní oríṣiríṣi orúkọ. Ẹ àwọn kan ń pe olóyè Sunday Igboho ní oríṣiríṣi orúkọ, orúkọ tí ò ṣe máa gbọ́ sétí. Mi ò wá jà fún olóyè Sunday Igboho pẹ̀lú fídíò tí mò ń ṣe yìí. Mi ò wá jà fún olóyè Sunday Igboho, ṣùgbọ́n wọ́n ní tí ojú bá ń ṣe pin, èèyàn máa ń yọ́ báyìí, èèyàn á fi ojú pé wo nǹkan tó ṣe jáde, nǹkan tó ṣe yìí ò dáa. Bẹ́ẹ̀ ni èèyàn á fi hàn pé ohun tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò dáa. Àwa ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, onílé ọlọ́nà, ẹni tọ́lọ́run kẹ́ ẹ́, ẹni tọ́lọ́run kẹ́ tán, tọ́lọ́run ti kẹ́ tán ni olóyè Sunday Igboho. Tẹ́ ẹ bá rí àwọn fídíò tó ohun tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho ń gbà, ọ̀pọ̀lọpọ̀ tí ò bá tiẹ̀ súnmọ́ Sunday Igboho, àwa tá a bá rí fídíò ohun tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho ń gbà yẹn, ẹ rí pé some of the motor tó wà nínú compound man yẹn, some of those motor, some of those cars, in fact àwọn yẹn ṣe mọ́tò, cars ni wọ́n. Some of those cars are worth 50 million, 70 million. One of those cars ló sọ yìí o, one of those cars, some of them are worth ₦70 million tó bàjẹ́ nu compound, tó bàjẹ́ nu ilé Sunday Igboho ń gbà yẹn. Ẹni tó wá, kí ló wá ṣokùnfà tó fi lọ bà ilé Sunday Igboho jẹ́ ńgbà yẹn? Kí ló ṣokùnfà ẹ̀? Ṣèbí torí pé máa yẹn dìde pé òun fẹ́ jà fáwọn ìran òun ni, pé òun fẹ́ jà fáwọn ọmọ Yorùbá, torí pé wọ́n ń pa ọmọ Yorùbá nípakúpa nígbà yẹn. Tẹ́ ẹ bá rántí, gbogbo yín tẹ́ ẹ bá ti gbàgbé ọ̀rọ̀ ẹ̀, kí náà porúkọ máa yìí, Sẹ́ríkí ní Gàngán. Ṣèbí torí pé wọ́n ń pa àwọn èèyàn gbà yẹn ní ilẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá ńgbà yẹn, tó ń kidnap àwọn èèyàn, tí wọ́n ń gba ransom lóríṣiríṣi, máa wá wò pé ìjọ́ wo la fẹ́ bá yàrá já pẹ̀lú gbogbo bí ó ṣe ń lọ yìí. Máa wá gbéra wọn dìde. Ẹni tó ní kò ṣe pé torí pé máa yẹn ń wá owó ńgbà yẹn o. Sunday Igboho is, I don't want to overrate him. Mi ò fẹ́ overrate Chief Sunday Igboho ńgbà yẹn, but tá bá ń sọ̀rọ̀ nípa multimillionaire, tí mi fẹ́ sọ pé billionaire, because I don't know his worth, I don't know his worth, but Sunday Igboho ń ṣẹni tí ta lè sọ pé bóyá ẹ torí pé ó fẹ́ rí ojú rere ọmọ Yorùbá kan àbó fẹ́ gba contract lọ́dọ̀ ọmọ Yorùbá kan. Sunday Igboho is a multimillionaire. Mo sọ fún yín pé some of those cars tó wà ní compound Sunday Igboho ńgbà tó bàjẹ́, some of them worth ₦70 million. Ẹni tó bá mọ̀ nípa mọ́tò dáadáa, kó lọ Google search, ẹ lọ wo fídíò yẹn padà, kẹ wo àwọn mọ́tò tó bàjẹ́ ní ilé Sunday Igboho ńgbà yẹn, kẹ mọ̀ some of the worth of those cars. Táwọn kan wọ́n fẹ̀sùn kan Sunday Igboho ń sìn pé ẹ àwọn kan dáwó fún wọ́n, ṣe kinní kan fún. How much did you guys contributed for him? How much? Èló, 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 èló lẹ ná? Èló lẹ dá? Èló lẹ san fún Sunday Igboho tó lè cover cost gbogbo nǹkan tó destroy ilé Sunday Igboho torí pé ó dìde fẹ́yìn ọmọ Yorùbá? Tá a bá dákẹ́, a kàn ń dákẹ́, ṣùgbọ́n Yorùbá ní tá a bá ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ àwọn èèyàn burúkú láwùjọ. Ó yẹ ká máa sọ̀rọ̀ àwọn èèyàn rere. Kò ń ṣègbà táwọn èèyàn burúkú, àwọn èèyàn gidi bá ti wá lọ tán, àṣẹ wàá máa celebrate wọn. Ohun tí Sunday Igboho ṣe lásìkò yẹn, mi ò tí ì rí ẹ̀dá kan nílẹ̀ Yorùbá tó tó bẹ̀ láti ṣe. Ṣáà àmọye àwọn tó lágbára nílẹ̀ Yorùbá tá a mọ̀ ni, but how many of them could stand? Mo máa play audio tí mo fẹ́ play, máa padà play ẹ̀ fún yín o. Ó ṣe audio yẹn gùn díẹ̀ o, bíi 13 minutes plus ni. Now, how many of those people, àwọn tó lówó wà ní wọn, ṣe nǹkan ní kíyàn ní owó kó tún ní agbára? A ní àwọn tó ní owó tó ní agbára lẹ̀ Yorùbá. How many of them stood up for the Yorùbás? Tí Sunday Igboho wá gbé, ó wá gbé gbogbo ọlá ẹ̀ lẹ̀, ó gbé gbogbo ọlá tó ní, ó gbé kalẹ̀. Some of those rich people, do they even care about the masses? But this man cares so much to the extent that wọ́n fi ilé àti ọ̀nà wọn sílẹ̀. Wọ́n ṣe àwọn fídíò kan gbà kan nígbà yẹn, àsìkò tó lọ sínú igbó, inú igbó kan. Odidi olówó ọlọ́lá, because that Sunday Igboho is tó bá ń sọ̀rọ̀ nípa àwọn tó wà wealthy, who is ọ̀tọ̀ ní kí wọ́n sọ pé yẹn wà rich. Well, we talk about people who are wealthy. Sunday Igboho wà wealthy. You can see his mansion. Now, ẹ má yẹ kí n dá yín lágara, ẹ jẹ́ kí n lọ sínú, ẹ jẹ́ kí n máa play audio yẹn lọ. Bóyá tí n bá wá, tẹ bá wá gbọ́ audio yẹn tán, Màá wá continue ọ̀rọ̀ mi. Sorry.
Tó yọ tó rọ escape rẹ̀, ó lè jẹ́ tó yẹ àwọn ọmọ yẹn ló fi free wọn. Àwọn yẹn náà ṣe wá lọ́sàn-án, ọ̀sán ló yẹ kó wá, tó fi wá lóru. Olè ló máa ń báyọ̀ lé lóru náà.
Thank you.
Ẹ wo, ẹ jẹ́ ká fọ̀tẹ̀kùn, ká tún yọ̀tẹ̀ kúrò. Ọkùnrin nìgbòho, akíkanjú ni. Ó ní nǹkan tó ju òkun lọ. Ọlọ́run ó wà lẹ́yìn yẹn, àwọn èèyàn tó wà lẹ́yìn yẹn. Ọkùnrin ní Ìgbòho. Kí ló fẹ́ kó ṣe? Abíọ́lá kú torí pé mandate náà ni òun fẹ́ jà fún Yorùbá náà ni.
Ẹ jẹ́ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Torí gbà tí Ìgbòho náà bá kú ni, ẹni tó yẹ ká máa yìn, tó yẹ kó bá ká máa ṣàdúrà fún níbi tó wà, àtúnṣọ ọ̀rọ̀ àwọn kan lógun. Ẹ wo, ẹ jẹ́ ká gbàgbé, ọkùnrin ní Ìgbòho.
Ẹ ṣé gan ni sà.
Gbogbo àwọn kan lọ́mọ, gbogbo àwọn oníjẹkújẹ làwọn yẹn.
Ẹ ṣé sà, ẹ ṣé.
Oníjẹkújẹ olè ni wọ́n.
Ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́, ẹ má mind ẹni orúkọ tán bá dánú fídíò yìí. Mi ò bá títí wọn wá, orúkọ wọn jẹyọ nínú fídíò yìí, nínú audio tẹ́ ń gbọ́ yẹn ni. Mi ò bá ti àwọn tó ń dárúkọ yẹn wá, Ọ̀kanlọ́mọ, MC Olúọmọ, Bàbá Tinubu. I don't come for any of them, okay? I am coming here today just to show you how ungrateful some people can be in Yoruba land. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fẹ́ jẹ́ aláìmoore. Ẹ jẹ́ ká máa bá audio yẹn bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Lẹ́yìn ọdún 8 kẹta tí Tinubu bá wọlé, bó làwọn yẹn fẹ́ fojú sí?
Ṣeun sà.
Ìbàràpá, Ìbàràpá, mo ti ń pè yín ní Ìbàràpá náà.
Ìbàràpá náà ti lọ́nà lọ́hùn lọ́nà òkè Ògùn.
Ìbàràpá méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ìbàràpá méjèèjì.
Tí mo bá, bẹ́ẹ̀ ni, tí mo bá ní kí n dárúkọ, gbogbo ayé á mọ̀, ṣùgbọ́n mi ò ní sọrúkọ. Mo fọlọ́run búra, mo filẹ̀ tí màá wọ̀ sùn, Ìbàràpá mo ti ń pè.
Ok, ẹ ṣeun.
Mi ò rí bàbá Ìgbòho rí, mo kàn máa ń gbóhùn bàbá Ìgbòho ni pé Ìgbòho ṣà, mo ti ń gbóhùn ẹ̀ tipẹ́. Tẹ bá gbà mí láyè tí má lè ṣe fídíò ni, ẹ believe pé ah, bàbá yẹn ṣe nǹkan, kọ́lọ́n kó bá wa kẹ́, kó má ba nǹkan ẹ̀jẹ̀ mọ́.
Ẹni tẹ́ bá ṣe fídíò, ṣé wọ́n ṣe nǹkan sára yín ni?
Ẹ mọ̀ pé rárá, ẹ mọ̀ pé nǹkan tí bàbá ṣe nílùú òkè wa yìí, inú gbogbo àgbẹ̀ ló ń dùn.
Ok.
Sẹ́ríkì tẹ Sẹ́ríkì Sọ́líù tẹ́wọ̀n yẹn, kò sí bàbá tọ̀hún tó lè kojú ẹ̀. Ilẹ̀ tí máa sùn òbí ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá fẹ́, tí Ọlọ́run bá gbèyàn dìde pé kíní ìwà ṣẹ́gun ẹ̀, Ọlọ́run á tì lẹ́yìn, Ọlọ́run tí bàbá Ìgbòho lẹ́yìn. Sẹ́ríkì.
Mi ò fẹ́ interrupt audio yìí mọ́. Ẹ jọ̀ọ́, mi fẹ́ interrupt audio yìí mọ́, torí ẹ̀ mo ṣe mo rí comment yín and I'm happy about it. I'm happy about it. Yorùbá nation, no going back. Ẹ bá mi máa gbọ́ audio, mi fẹ́ interrupt. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tí àwọn iṣẹ́ tí Sunday Igboho ṣe lásìkò tí Sunday Igboho jáde ńgbà yẹn, àwọn results tó mú jáde. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́, kẹ́ ẹ wá máa wò pé ṣé Sunday Igboho yẹn ló yẹ kí àwọn ọmọ Yorùbá kan máa yọ ẹnu burúkú sí lọ́jọ́ tòní. Kí ló nígbà tá a bá wá ń fi ibi sú gbogbo olóore tá a ní, ṣẹlòmíì àtún lóore ọ̀fẹ́, ṣátún ní ọ̀yàyà àbí ìwúrí láti dìde fún wa lọ́jọ́ míì? Ẹ jẹ́ ká máa bá audio yẹn bọ̀.
Yóò ṣe èèyàn tí èèyàn lè sọ pé mo fẹ́ lọ tákò. Ẹbí ẹ lọ ṣèwádìí dáadáa, Sẹ́ríkì pa ọlọ́pàá tí òjò dẹ̀rọ gbígbóná.
Ṣé ń gbọ́?
Mo fi títóbi.
Sẹ́ríkì tí Sunday Igboho lé nìyẹn o. Wọ́n ní ó pa ọlọ́pàá ní ìlú gàngángbà yẹn níbẹ̀ yẹn, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Sẹ́ríkì yẹn ni Sunday Igboho lé, tó jẹ́ pé kò ṣe àìmọye ọkùnrin tó wà nílùú yẹn, èwo ni wọn ló lè dìde sí Sẹ́ríkì yẹn gbà yẹn? Kó wá jẹ́ pé irú Sunday Igboho yẹn lẹ́yìn kan máa sọ pé ẹ máa wá sọ di ẹni tẹ́ máa fi kọ́ ọ̀rọ̀ sọ lónìí. Kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá fẹ́ yí aláìmoore báyìí? Mi sọ pé gbogbo ọmọ Yorùbá o. Kí ló dé tá a máa ń tètè gbàgbé nǹkan tá a bá àwọn olóore, tẹ́ pé àwọn nǹkan tá a bá ń jẹ lọ́wọ́ àbí nǹkan tá a bá ń rí báyìí la máa ń rántí, tó yẹ pé ọ̀rọ̀ tí ò tí pọ́dún 2, gbogbo ọ̀rọ̀ tá yìí ń sọ yóò ti pọ́dún 2 o. Ẹ́ tẹ́yìn kan wàá rántí mọ́. Sunday Igboho yẹn ló wá di ọ̀tá yín sìn, tẹ wá bẹ̀ sí ní yọ ẹnu sí lára. Ẹ máa gbọ́ audio yẹn bọ̀.
Ọlọ́run bá búra, wọ́n pa odidi ọlọ́pàá, kò dé sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ìyẹn Ṣẹ́ríkì Fúlàní tí.
Sẹ́ríkì sọ́dúngbà náà tá a ti gbogbo àti bìlí pé nǹkan dàrú, wọ́n á mú bàbá yìí rán ní wọ́n mú wọn kọ́kọ́ ń ṣẹlẹ̀. Ó mú gbogbo oko ọba oko jẹ́, kò sẹ́ni tó lè sọ̀rọ̀, wàláì wọn á kún tọ̀hún. Kò sí bàbá ẹni tó lè sọ̀rọ̀.
Kí lẹ wá ní Sunday Igboho, kí lẹ ní Sunday Igboho ṣe ní area yẹn?
Ẹ wá máa gbọ́, ilé epo tó wà lọ́nà ògbára lẹ́yìn, àwọn ọmọ Sálíù ló pa ẹni yẹn. Ilé epo òun dè ní kókó lówùú mbẹ, nǹkan ẹ̀yìn kan lè ṣe ẹ̀kan bẹ̀ mọ́. Ó ti bà nǹkan àwọn èèyàn jẹ́. Nígbà tó lọ́ wá gbé Ìgbòho dìde, tó dẹ̀ bá wa lọ síbẹ̀, Tó bá wa ṣẹ́gun èèyàn tí àwọn fi ń yangàn pé lẹ́yìn Ọlọ́run, òòṣà ló tún kàn tàdé ń dúpẹ́ lórí ẹ̀, tí à ń gbin cassava, tá à ń gbin iṣu, tá à ń ṣe nǹkan ọ̀gbìn wa.
Ẹ tí gbọ́ nǹkan kan o.
Tinú wa ń dùn.
Nǹkan tí màá yẹn ṣe.
Wa mọ́. Èèyàn tó wá ṣe ọ̀pọ̀lọpọ̀ orí yẹn fún wa lè wá fi ń wé èèyàn kan pé MC owó àwọn owó olóògùn tí àwọn èèyàn ń ṣe pé à ń wa mọ́tò tí wọ́n ń já ticket mẹ́rin làwọn yẹn fi ń jẹun.
Ẹ but hello sir.
Bàbá ò gbà 10 kọ́bọ̀ lọ́wọ́ wa.
Ok, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Bàbá ò gba 10 kọ́bọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Ìbàràpá. Ó ná owó ẹ̀, ó la oògùn ẹ̀, ó bá wa lọ bẹ̀. Ẹ rí fídíò ni ó bàbá yẹn gba ìbọn live ni mo wà ń bẹ̀ ni, kò ṣe pé àwọn ní àwọn pé.
Wọ́n gba ìbọn live ní gàngán.
Bàbá yẹn gba ìbọn live.
Ní gàngán àbí?
Ní gàngán live. Mo kọ́ lọ sílẹ̀ yìí. Pẹ̀lú gbogbo àwọn sójà tí wọ́n ọjọ́ tí bàbá fẹ́ wá, wọ́n fẹ́ wọ́n kó gbogbo sójà síbi òfìkí mẹ́ wàláì, mọ́tò tó wà ń bẹ̀, Hilux tó wà ń bẹ̀, wọ́n á ní 15 àtọ̀ sí àwọn ọmọ àwọn big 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 truck yẹn tó máa ń ká àwọn sójà kiri yẹn. Bàbá débẹ̀, bàbá dúró, bàbá ní ẹ farabalẹ̀, kò sí gírígírí. Kò sẹ́ni tó lè dá bàbá yẹn dúró. Tíjọba ti plan pé kọ́ má lè rí Sẹ́ríkì lé kúrò ńbẹ̀ yẹn gbà yẹn. Bàbá yẹn dẹ̀ gbogbo ogun gbogbo agbára ẹ̀ fún àwa tó jẹ́ pé àlẹ́ níjà fún wa, àlóǹdá àlẹ́ anybody. Wọ́n á gbàyàn, wọ́n á gba 50 million, 10 million, bó ṣe ń gbà lọ́wọ́ àwa àgbẹ̀ nìyẹn. Àdẹ̀kọ lẹ́tà síjọba títí títí tí ààrẹ ń dá wa lóhùn. Ẹjọ́ èèyàn tó wá, ẹ wo iye èèyàn tí bàbá yẹn gbàlà. Ẹjọ́ tí àbá kàn ṣe, tá àbá kàn ṣe àdúrà, òógùn tó ń bọ́ lára wa tá a bá ń ka owó bàtà ń ta cassava wá ń sìn, à ń pè kọ́kọ́ tá ń tà ń sìn, wọ́n ń pè ní pancake, àwọn òyìnbó náà rà.
Ẹ̀yin máa ń tẹ̀gẹ́ àbí?
Ẹ̀gẹ́ là ń tà yìí sì, wọ́n wá ń ṣe pancake, wọ́n ní wọ́n fi kíní ẹ ṣe biscuit, wọ́n fi ń ṣe. Truck tó ń jáde ní ojúmọ́, mo fọlọ́ ṣẹlẹ̀ rí, ó lé ní 12 ní ojúmọ́.
Ilẹ̀ Yorùbá ń bẹ̀ náà ni o.
Nílẹ̀ yìí, ẹ má jẹ́
Truck kìíní pancake tó ń ṣe ń bẹ̀ yẹn ní gàngán bẹ̀ yẹn nìyẹn o, ibi tó ń ti lè dáko tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo fi Ọlọ́run bá búra, tó bá dàbí rọ́tà báyìí pé tó bá dọ̀la tó má lè ṣe fídíò kí n kàn sẹ́ẹ̀dẹ̀ sí bàbá, tí bàbá rí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ náà mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí bá wá béèrè lọ́wọ́ yín pé ṣé Ìgbòho lóògùn, kí lẹ máa sọ?
Bàbá yẹn lóògùn, mo fọ Ọlọ́run bá búra.
Ó ti tán.
Èèyàn tí ò bá Èèyàn tí ò bá ní ògùn Èèyàn tí ò bá ní ògùn, mo fọlọ́run búra, kò ní lọ bẹ̀yẹn, kò ní wálé lóye.
Hello, sir. Hello, sir. Hello sir, ṣé Ìgbòho lóògùn?
Sá bàbá ní ògùn tó confirm.
Ó ti tán, ẹ máa lọ tí.
Tó confirm.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Tó ń ṣe àwọn onítọ̀ àṣà ẹ ṣé.
Ẹ máa lọ, ẹ ṣeun.
Ẹ fà àwọn ọlọ́tẹ̀ yẹn lẹ̀.
A ti kọ́kọ́ mọ̀ ní wípé tí ò bá kí ṣe wípé àwọn náà mọ̀ pé ó ní oògùn, àwọn ìjọba tó wá sílé ẹ̀, wọ́n ṣe gbé babaláwo méjì dání wá sílé ẹ̀, and again wọ́n tún kó àwọn army sójà like bóyá bíi 100 wá bá èèyàn kan nínú ilé. Tí ò bá kí ṣe wípé àwọn náà mọ̀ wípé ẹni táwọn fẹ́ lọ bá ẹ̀ kò kí ṣe èèyàn lásán.
Kẹ́ lè mọ́ròyàn tí Ìgbòho jẹ́ nìyẹn o, kẹ́ lè mọ́ròyàn tí màá yẹn jẹ́.
Èèyàn wo náà ti lọ ká mọ́lé rí tó fẹ́ lọ gbé nílé, tó wá gbé babaláwo méjì dání nítorí ẹni náà?
Ṣé pé ẹ gbọ́, ṣé pé nínú àwọn tó lọ síbẹ̀, ṣé tẹ́ ẹ sọ ni pé babaláwo wà nínú àwọn DSS tó lọ?
Yes, àwọn babaláwo méjì lọ gbé dání.
Ah, mi ò dẹ̀ tó rí yẹn gbọ́.
Ah, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n á sọ fún yín online, bẹ́ẹ̀ ṣe wà online yẹn, wọ́n á sọ fún yín. Babaláwo méjì náà gbé wá sí ilé ẹ̀ pẹ̀lú àwọn sójà. Ṣe sójà lásán, babaláwo méjì náà gbé dání wá tí wọ́n dẹ̀ rí, wọ́n rí Sunday Igboho confirm fúnra rẹ̀ tó jáde kó tó di pé wọ́n rí mọ́. Ṣé èèyàn lásán irú ẹ̀, èèyàn lásán lè ṣe irú ẹ̀ ní gbogbo Nàìjíríà ẹ̀? Kò sẹ́ni tó lè dánrú ẹ̀ wò. Tí ò bá lóògùn ni, báwo ló ṣe kúrò ní Nàìjíríà tó fi jẹ́ kó wá bọ́ sí Kútọ́nù kó tó di pé wọ́n arrest ẹ̀ mẹ́rin? Àwọn army bíi 100 tó wá yẹn, ó yẹ kí wọ́n sack gbogbo wọn ni. Tó fi rí Ìgbòho mú, èèyàn kan péré náà fẹ́ mú wọ́n, torí ẹ̀ wọ́n pa àwọn ọmọ, wọ́n tún kó àwọn èèyàn lọ. Wọ́n ṣe mú ẹni tó wá mú gbogbo wọn ṣe rí mú. Tó bá jẹ́ pé àwọn mọ̀ wípé kò ní ìkọ̀kan, ẹni tó ń sọ pé kò ní ìkọ̀kan yẹn, tó ní kò lóògùn yẹn, wọ́n ṣe rí mú.
Báwo ló ṣe lọ?
MC Olúọmọ náà lọ ká mọ́lé, sójà márùn-ún lásán, wọ́n máa mú MC Olúọmọ kúrò lé. Ìyẹn ò kì í ṣe èbú. Mo kàn ń tẹ̀ láti lọ sàárín yẹn.
Opinion ti yín nìyẹn, bọ̀ táwọn tẹ̀sí bá gbọ́ sí, wọ́n máa jẹ́ kẹ́ ẹ tó mọ̀ pé àwọn náà tó sọ fún pé bí sójà bá pé 1,000, wọ́n lè rẹ́ sí mú. Opinion oníkálukú.
Ok, a ti gbọ́, mo ti gbọ́ yín ní ìlọbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ ń sọ pé kí ni difference nínú MC Olúọmọ àti Sunday Igboho? Fine.
Irú èèyàn tí wọ́n jẹ́, irú èèyàn wo làwọn méjèèjì?
Irú èèyàn tó jẹ́, MC Olúọmọ èèyàn dáadáa ni, ó ń ṣe dáadáa fáwọn èèyàn. Ṣùgbọ́n Sunday Igboho, èèyàn dáadáa lòun náà, òun náà ṣe dáadáa fáwọn èèyàn. Ṣùgbọ́n tó wà láàárín àwọn méjèèjì ni wípé Sunday Igboho freedom fighter ni. Òun ready láti jà fún mẹ̀kúnnù ni. Bẹ̀bẹ̀ tí ó lọ ọmọ òun ń jà fún business tiẹ̀ ni. Tí ọmọ bá ń lọ ní títì ìsìn pẹ̀lú àwọn entourage ẹ̀, tí àwọn Fúlàní bá wà ní iwájú ń bẹ̀ yẹn, MC Olúọmọ ò ní lè fèsì Fúlàní tó bá ń dáná ayé àpọ̀lọpàá ní pé àwọn ń jà, wọ́n ń jà lébi báyìí o, kọ́ wá kọ́ bá àwọn èèyàn, àbí kí àwọn entourage ẹ̀ kọ́, àbáwọn ọlọ́pàá tó bá tẹ̀lé kọ́ cover up, kọ́ bá àwọn èèyàn yẹn jà. Bẹ́ẹ̀ tí Sunday Igboho bá ń lọ ní títì nísìnyí, ó ń lọ along the road lọ́nà Ìbàdàn sí, tó bá ní pé Fúlàní wà níwájú ń bẹ̀ yẹn, wọ́n ń dá àwọn èèyàn lọ́nà, á bọ́lẹ̀, á lọ bá wọn ni. Á lọ bá wọn ni. Tó bá ti gbọ́ pé òun gangan ló ń bọ̀, tó bá ti gbọ́ pé à Sunday Igboho ń bọ̀ wá, ó ti wà láàrin bíbá yìí o, gbogbo wọn máa fọ́dà gbé ni.
Mo fẹ́ sọ lórí ètò yìí, mo ti dáyé ó ṣe díẹ̀ nínú ayé yìí.
Ẹ máa gbọ́ o.
At least nígbà yìí Awólọ́wọ̀ ò ní oògùn, ṣùgbọ́n ó lóògùn, torí gbà táwa wà kékeré wá ní Awólọ́wọ̀ ń fò lókè, ṣùgbọ́n ó padà gbé Awólọ́wọ̀ nù léwu nígbà tó wá gbé. Bọ́lá Ìgè kò ní oògùn, ṣùgbọ́n ó ní agbára. Nínú àwọn ọ̀pá sínú ilé. Ìgbòho ò ní oògùn, ṣùgbọ́n ó ní ẹni tó ju oògùn lọ tó ń jẹ́ Ọlọ́run. 2019, MC ní oògùn bọ̀, wọ́n gun ní ọ̀bẹ. MC ní agbára, ó ní tọ́rẹ́jì, ṣùgbọ́n gun lọ́bẹ. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọ̀tẹ̀ sílẹ̀.
Ìdí tẹ́ fi ń gbọ́ orúkọ MC nínú audio yìí lemọ́lemọ́ ni pé nínú audio yẹn, wọ́n ń ṣe àkàwé láàrin olóyè Sunday Igboho àti MC Olúọmọ. Àmọ́ mo sọ fún yín níbẹ̀rẹ̀ live stream yìí, níbẹ̀rẹ̀ show yìí, wípé mi ò bá ti ọ̀rọ̀ MC Olúọmọ wá, mi ò dẹ̀ bá ti ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ wá, mi ò dẹ̀ bá ti ọ̀rọ̀ bàbá Tinubu wá. Ọ̀rọ̀ tí mo bá wá ní ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó fẹ́ jẹ́ pé a fẹ́ dàbí aláìmoore. Torí tí bá bẹ̀ sí tí bá ń gbé audio táwọn ẹlòmíín ṣe lórí Sunday Igboho wá sórí program yìí, á dàbí pé mò ń promote wọn ni, torí èmi ṣe fẹ́ play audio anybody wọn. But I know that many of you, ẹ ti gbọ́, ẹ ti gbọ́, etí yín gan ti kún. So but mo fẹ́ kí audio yìí play tán kí n tó wá padà bẹ̀ sí ní sọ̀rọ̀ lórí audio yẹn. Ẹ jẹ́ ká gbọ́ tán, ó ti fẹ́ tán.
Ọ̀kọ́lọ́mọ as eight kí ló ti pè Ìgbòho, because wọ́n set Ọ̀kọ́lọ́mọ lọ sọ́dọ̀ Ìgbòho, but nǹkan tó lọ fún kò achieve ẹ̀. Kó tó di pé gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀, ṣé Ọ̀kọ́lọ́mọ ló fẹ́ sọ̀rọ̀ ló fẹ́ máa ju everybody ṣẹ́ni tó record ìyàwó ẹ̀? Tí mo bò record, ó record. Ẹ má bínú, ẹ jẹ́ ká sọ bó ṣe bí.
Irọ́, irọ́ mà.
Kó ní kálukú point.
Mummy, ẹ Mummy, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Ẹ ló mà, ẹ máa ṣe é pé mo láì búyà, àlàyé ọ̀rọ̀ la máa ṣe fúnra wa.
Ẹ jẹ́, ẹ má bínú. bínú. Bẹ́ẹ̀ ni. Àlàyé ni.
Ẹ jọ Ẹ jọ mà, inú mi dẹ̀ dùn pé ẹ bú MC Olúọmọ. Inú mi dẹ̀ dùn pé mi ní gba ẹnikẹ́ni láàyè láti bú.
Mi ìbú Ọ̀kọ́lọ́mọ náà, mo ń ṣàlàyé nǹkan tó ṣe ni.
Ẹ Èébú nìyẹn mà, èébú nìyẹn mà.
Mo ń ṣàlàyé nǹkan tó ṣe ni. Ok Ẹ máa jẹ́ kí n kàn, ok, ẹ jẹ́ n continue.
Ẹ ṣí mà.
Ṣe rí nígbà tí nínú ayé tí mo wà yìí, mo bá kí ló ti ń porúkọ ẹ, kí lorúkọ success, mo mọ success nínú ayé. Kò sí ìsẹ́ni tó tí ì ṣe nǹkan tí Ìgbòho ṣe.
Kò sí.
The history of Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ Bọ́ńbọ́ì Àjàgbé, Bọ́ńbọ́ì ọkọ Ṣẹ̀rífà. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Tábà ní ká kú sílẹ̀, tábà dálẹ̀, ìgboro á dàrú, á sòkò ọ̀rọ̀ lura wa, oníkálukú àmọ́ bí ta belong sí. But kéèyàn kọ́kọ́ má sọ ẹnu ẹ̀ tẹ́lu Ìgbòho. Kò ní òògùn, ṣùgbọ́n ó ní Ọlọ́run.
Kíkì ńlá.
Ọlọ́run yẹn làwa dúró tí Ọlọ́run yẹn ló bá gbé jáde ní July 1st as it's an history forever. Kọ́ má bà wá bù rárá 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 tọ̀. Ṣé ẹ má bínú o, èmi ò ní ká má gbé anybody wá sórí social media.
Ẹ ṣeun, torí kò sẹ́tà tí ẹ ní gbé wá.
Yẹ ẹ sọ fún wọn yìí pé ẹni tí ayé bá wò tó bá ń jẹ́ ọ̀rẹ́ ayé lọ́wọ́, a kì í bu, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló sẹnu délẹ̀ táwọn yìí tí ń ro. Ẹlòmíràn sọ̀rọ̀ mi kò ní sọ mọ́ láyé mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ń sunkún inú, nítorí pé obìnrin kan wọ́n ṣú ẹ̀ lórí social media, ọmọ 10 years náà bá sọ wọn Fúlàní, ó wọ Kampala blue.
Àwọn ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ká fi ṣírò ara wa wò.
A ní audio yẹn ti kí n sọ pé ó ti tán. Ọlọ́run má ṣe wá ní aláìmoore abáramóore jẹ́. Ẹ́ Láwọn ọmọ Yorùbá tẹ́ bóyá ti gbàgbé wípé bí ọdún 2 sẹ́yìn, almost every day, almost every day ni ẹ máa gbọ́ pé Fúlàní gbé ẹnìkan bí báyìí, Fúlàní bá ẹnìkan báyìí sùn, Fúlàní ṣe báyìí bí báyìí, Fúlàní pa wọ́n lóko, Fúlàní dá wọn lọ́nà, Fúlàní gba ransom báyìí. Ẹnìkan wá dìde láàrin èèyàn bíi láàrin ọmọ Yorùbá bíi 20, ká sì sọ pé 20 àbí 30 àbí 40 million people, ẹnìkan wá dìde láàrin wọn, ó wá níṣẹ́ kíní yóò lè máa lọ báyìí kẹ́. Ẹni yẹn lẹ́nìí lẹ́yìn kan wá sọ di igbá àwọ̀wọ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ lọ ṣọ́ra yín kí ẹ má bàa rí ìbínú Ọlọ́run, torí irú Sunday Igboho tẹ́ ń sọ̀rọ̀ sí yẹn lóòótọ́, tí Sunday Igboho ò bá sọ̀rọ̀, táwa gan ò bá sọ̀rọ̀, ẹlẹ́dàá Sunday Igboho á jà. Torí tí màá yẹn bá rántí ipò tóun wà, tó rántí irú ọlá ńlá tóun wà, irú ayé tóun lè jẹ nígbà tóun ní òmìnira ara òun, nígbà tó wà ní Nàìjíríà, tó yẹ pé nígbà tí ò ti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, tí màá yẹn bá rántí, tó bá fi inú ṣépè lásán, kó má tẹ̀ tí sọ̀rọ̀ yẹn jáde síta, èpè yẹn máa mú anybody tó bá ṣépè yẹn fún ni. Èpè yẹn ó máa mú anybody tó bá ṣépè yẹn fún ni. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tó bàjẹ́ lọ́wọ́ máa yẹn. Gbogbo account máa yẹn níná ti froze sí Nàìjíríà. Gbogbo account Sunday Igboho ní, wọ́n frozen just because he stood up for his people. And look at his people tó stood up for. Ẹ wo ẹ̀yin èèyàn tó dìde fún. Ṣé tó bá dọjọ́ òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń jẹ́ kí àwọn èèyàn máa wo kọ́ máa rántí nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ, Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o. Bàbá Gani Adams máa ń sọ tẹ́lẹ̀ wípé ìjà Yorùbá ṣòro ó gbè. Ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn gbà yẹn, kò yé ọ̀pọ̀lọpọ̀ gbà yẹn, àmọ́ tí ń yé wọn sìn. Ẹ̀yin náà, nǹkan tí àwọn èèyàn ṣe fún Sunday Igboho, Ẹni tó fi ẹ̀mí ẹ̀ la ewu tó bá yẹn kọjá láti bí ọdún 2 sìn, máa yin ò lè padà sínú ilé tó fowó ara ẹ̀ kọ́ láì ṣe pé ó pààyàn, kò pààyàn, kò dẹ́ṣẹ̀ o. Àbí gbogbo rally tí Sunday Igboho ṣe, èèyàn mélòó lẹ gbọ́ kó kú mbẹ̀ ẹ́ nílé Sunday Igboho ń jọ yẹn? Tó bá yẹ pé Sunday Igboho ṣe ohun tó yẹ kó ṣe, tó lè ṣe, tọ́lọ̀ fún ní oore ọ̀fẹ́ àti agbára láti ṣe ni, tó yẹ pé Sunday Igboho ṣe nǹkan tó ṣe ń jọ yẹn ni tó lè ṣe, ó ṣeé ṣe kí àwọn tó ń kó lọ ń jẹ́, ó ṣeé ṣe ká má rí wọn mọ́dé ní. Ó ṣeé ṣe kẹ má rí ẹnikẹ́ni nínú gbogbo àwọn tó kó lé Sunday Igboho, kẹ má rí wọn. Ṣe báwọn méjì tó pa lé Sunday Igboho títí di abayé ń sọ̀rọ̀ yìí, wọn ò tí fòkú wọn lẹ̀. Ṣe bí wọn tí fòkú wọn lẹ̀ nísìnyí? Ó ṣeé ṣe ká má rí ẹnikẹ́ni tó máa padà wálé láyà tàlàfíà ní gbogbo wọn tó kó lé Sunday Igboho ń jọ ẹ̀. Tí Sunday Igboho tó bá fẹ́ perform agbára tọ́lọ̀ ń fún, oore ọ̀fẹ́ tọ́lọ̀ ń fún, tó bá fẹ́ dán wò ń jọ yẹn, torí tẹ́nìkan kan náà àwọn sójà yẹn bá kú tó kó wá sílé Sunday Igboho ń jọ yẹn, tẹ́nìkan kan tó bá fi lè Sunday Igboho bá fi lè ṣe nǹkan fẹ́nikẹ́ni nínú wọn jọ yẹn, Ọlọ́run nìkan ló mú nǹkan tó lè ṣẹlẹ̀ lónìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa mọ oore. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ká má ya àfibúṣó lóore. Ọ̀rọ̀ yóò wá ṣọ̀rọ̀ Sunday Igboho nìkan. Ẹlòmíì wọ́n á ṣe lóore, tó bá máa tátẹ́gùn máa fi máa fẹ́ sí báyìí, tó bá máa padà, tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ láàrin wọn àtẹni tó ṣe lóore báyìí, a máa ní, "Ẹ kí ló ṣe? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí?" Ṣé irú ẹni yẹn, ẹlòmíì tún need assistance, irú ẹni yẹn á lóun fẹ́ ṣe fún ṣó máa lóun fẹ́ ṣe irú oore tá ṣe fún wọn rí tó fi ibi sú wọn, ṣó máa tún lóun fẹ́ ṣe fẹ́ lòmíì ni ẹ́? Ìgbà wo bàbá dada? Ẹ ṣe jàre, Ismail Alawa. Ṣó máa lóun tún fẹ́ ṣe irú oore báyẹn fẹ́ lòmíì ni? Torí àwọn kan náà fi oore sú àwọn kan láti máa ṣe látàrí pé wọ́n jẹ́ aláìmoore ẹ̀dá. Ohun tó bá ń jẹ lọ́wọ́ báyìí náà máa ń mọ̀, òun náà máa ń rántí. Tátẹ́gùn bá ti fẹ́ sí báyìí, ẹni tó bá tún wà lọ́wọ́ ẹ̀, òun náà máa tún fò sọ́dọ̀ ẹ̀. Tá a bá dẹ́kun irú wà báyìí, ẹ́ Ọlọ́run má jẹ́ kí wàhálà kó borí ẹ̀mí wa, because tó bá yẹ pé Sunday Igboho dìde nígbà tí Sunday Igboho dìde yẹn ni, Ohun tó ń ṣẹlẹ̀ ní Gàngán, ó ṣe ṣe kó ṣe máa continue ní bẹ́ẹ̀ dísìn, ṣùgbọ́n ọ̀nà ṣe mọ́ ọ̀nà sọ pé tí ń dáko, tí wọ́n ti ń ṣe ohun ọ̀gbìn dáadáa nísìn ju tàtẹ̀yìnwá lọ, tó yẹ pé níbẹ̀ wọ́n ní truck bíi more than 12 truck of kí náà ti pè é náà kó jáde ńbẹ̀ lójoojúmọ́ ń sìn ní Gàngán bẹ̀ yẹn náà ní Bàràpá. Tí Sunday Igboho bá dìde ńgbà yẹn, kó fi ẹ̀mí ara ẹ̀ kó fi wéwu. Yóò dáa fún yín jàre, Sam Lambos. Wọ́n náà máa burn ilé ẹ̀ ni. Tó bá jẹ́ pé ó pa sójà kankan jọ yẹn, wọ́n máa burn ilé yẹn ni. Kò, in fact, Ọlọ́run jẹ́ k'anybody lè kó lè jáde mẹ́ẹ̀ láàyè ìjọ yẹn ni. Wọ́n máa anything náà lè ṣe. Ẹni gbogbo èèyàn tó bá súnmọ́ Sunday Igboho náà máa gbẹ̀mí wọn dànù gbà yẹn. Máa yẹn wá sacrifice ara, ó sacrifice ara ẹ̀ láti yẹra pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run fún. Ẹ ṣé, Alhaji Gbàdàmọ́sí Hamza, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ láti látara oore ọ̀fẹ́ tọ́lọ́run fún máa yẹn wá yẹra pé he who runs away run to meet another day. Torí wọ́n ní màjàmọ̀sálà máa kíkanjú, akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, irú wọn ló máa ń bógun lọ. Máa yẹn wá mọ̀mọ́ yẹra ń gbà yẹn. Ẹ wò ó sìn, láti gbà yẹn máa yẹn ò lè padà sínú ilé wọn. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti ṣe oríṣiríṣi ọdún pẹ̀lú family yín, pẹ̀lú ẹbí yín. Máa yẹn will be alone in that place. Àwọn tó ti dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho ní Kútọ́nù, wọ́n ròyìn bí máa yẹn ṣe ń live. Ẹni tó jẹ́ pé is a multi-millionaire, mi fẹ́ sọ pé billionaire ni. Sunday Igboho will be a billionaire. Tí n bá tí ẹni tó ń lo mọ́tò 70 million, mọ́tò 50 million, what are you telling me? Tó ní mọ́tò, tó ní rẹ̀ bí márùn-ún, mẹ́fà nu compound, 10 nu compound, he is a billionaire now. Such a person wá ní à jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ ní lórí ilẹ̀ wa yóò gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Ẹ wọ́n ń jíyàn gbélé ní wọ́n á mẹ́lòmíì, àwọn Fúlàní á gé apá ẹ̀, wọ́n á gé ẹsẹ̀ lòmíì. And all those things is happening nígbà yẹn. Máa yẹn wá wò pé àá ṣé gbogbo wa náà ládé máa wá sùn tá máa kọrí síbi kan náà ni? Máa yẹn wá ní ó dáa. Nínú ọlá ńlá tọ́lọ́run tún fún, ó gbé gbogbo ọlá yẹn sílẹ̀, stood up for his people. Ẹ̀yin kan wá bẹ̀ sí ní jáde ń sìn. Ìgbà tí máa yẹn ń jáde, tó ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn, ibo ni gbogbo yín wà? Ibo ni ọlọ́mìnú? Ibo ni bàbá tí yín gan wà? Ibo lọkọ yín wà ńgbà yẹn? Ìbá jẹ́ pé Fúlàní ti dọ́dọ̀ family yín gbà yẹn, ẹ bóyá ẹ mọ yìí jù báyìí lọ, bóyá ẹ bá mọ yìí jù báyìí lọ. Ṣùgbọ́n ẹ wò ó, message kan tí mo máa sọ fún gbogbo ọmọ Yorùbá lè ní, ṣe wá rí ọ̀rọ̀ Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation tí à ń sọ, tí yóò yé àwọn kan, táwọn kan sọ pé ẹ kò lè wáyé. Tí Yorùbá Nation bá ti wáyé, wo, Ọlọ́run má jẹ́ kí Yorùbá ṣẹrú kú. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí Yorùbá Nation tí ò bá ti wáyé, ẹ lọ gba ọ̀rọ̀ yìí sílẹ̀, tí ò bá ti wáyé, Ọlọ́run má jẹ́ kí Yorùbá ṣẹrú kú. Meanwhile, Yorùbá Nation tá à ń sọ yìí, mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín lè ní pé àwọn olóṣèlú Nàìjíríà wọ́n sì máa padà pè fún Yorùbá Nation. Àwọn tẹ́ rí as top politician lẹ́ni nílẹ̀ Yorùbá, some of them are governors now, some of them are senators now. Wọ́n àwọn náà sì máa padà sọ pé àwọn fi kí Nàìjíríà pín. Ẹ lọ kọ ohun tí mo sọ yìí sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀. Wọ́n ní tí ó bá tó àsìkò àti ṣu fùrọ̀ máa là. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kò yẹ kó tiẹ̀ la ìlágùn lọ rárá rárá. Tó bá jẹ́ pé àwọn èèyàn tó lórúkọ nílẹ̀ Yorùbá, wọ́n ṣe tán, wọ́n fẹ́ kí Nàìjíríà pín, kí ló tí ẹ̀yin náà ẹ wo irú àwọn bàbá Sanjọ́, bàbá Adébánjọ, bàbá Tinubu àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá, kí ló tó bá ẹ̀yìn imagine kan kóra wọn pọ̀pọ̀, kan sọ pé lé a fẹ́ kúrò Nàìjíríà, kó fún Nigerian government ní 3 months or even one month, pé àwọn fún yín ní one month ultimatum, kẹ́ ṣe nǹkan báyìí báyìí, kẹ́ ṣe kẹ́ pé meeting fáwọn, a fẹ́ kúrò, a fẹ́ fi Nàìjíríà sílẹ̀. Ṣé ẹ rò pé Nàìjíríà ò ní mì ni? Ẹ rò pé Nàìjíríà ò ní pín ni? Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé láìpẹ́, ẹ kò ní pẹ́, kò ní jìnnà, nǹkan tó máa sún wọn tó máa sọ pé Nàìjíríà sí àwọn fẹ́ kó pín, ó máa tó ṣẹlẹ̀. Fúnra wọn ló máa pè pé Sunday Igboho, Ọlọ́run lò láti rú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sókè ni.
Ọlọ́run lo olóyè Sunday Igboho láti ṣí ọ̀pọ̀lọpọ̀ èèyàn níyè ni. I'm telling you, tó bá tásìkò, àwọn politician ilẹ̀ Yorùbá ló máa padà sọ pé sẹ́ẹ̀ àwọn fẹ́ kí Nàìjíríà pín. Bẹ́ẹ̀ ni mo sọ. Mi ò ní, a ò ní sọ̀rọ̀ tán, a ò dẹ̀ ní sọ̀rọ̀ jù. Ìwọ̀nba tí mo fẹ́ sọ lálẹ́ yìí òun ni mo ti sọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká máa fi ẹ̀mí ìmoore hàn sí olóore. Ilé kúrò lọ́rọ̀ Sunday Igboho nìkan. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dẹ́kun àti máa jinra wa lẹ́sẹ̀. Tá a bá fẹ́ dókè láyé, ẹni tó bá fẹ́ dókè láyé, ẹ gbọ́dọ̀ dẹ́kun àti máa jí ẹni tẹ́ni pé ó wà wájú. Ẹlòmíì, nǹkan tó fi ṣe tó fi di ọ̀tá Sunday Igboho lè ní ni pé báwọn èèyàn ṣe ń kí Sunday Igboho ní 10, ní 9, ní 20, lọ́gbọ̀n, òun ló ẹlòmíì envy lára Sunday Igboho tó fi sọ̀rọ̀ ẹ̀dọ̀tá Sunday Igboho dì sí i. Ohun tí Sunday Igboho dẹ̀ ṣe kẹ̀rẹ́, ò lè ṣe ìlà kan ẹ̀, ò lè ṣe ìlà kan nínú ìlà 100. Òun lára Sunday Igboho. Àdánwò tó dé bá Sunday Igboho, ṣé wọ́n gbàdúrà kí ìlà kan ẹ̀ kó dé bá ẹ tó ń lára Sunday Igboho? Gbogbo àwọn tí mò ń bá wí mọ́ra wọn. Gbogbo àwọn tí mò ń bá wí tọ́rọ̀ ẹ̀ bá wọn mọ́ra wọn. Ó dẹ̀ ń rókì lọ́kàn wọn báyìí. Ẹ bá mi share fídíò káàkiri kó dọ́dọ̀ wọn. Ohun tí Sunday Igboho là kọjá, ṣé wọ́n lè sọ pé torí pé o fẹ́ rí irú iyì tí Sunday Igboho rí, irú àpọ́nlé tí Sunday Igboho rí lọ́dọ̀ ọmọ Yorùbá, ṣé o gbàdúrà kí àdánwò tí Sunday Igboho rí, o gbàdúrà kó rí ìlà kan ẹ̀, bóyá ò ní bọ́hùn? That man is still saying that Yorùbá nation no going back ni, despite gbogbo nǹkan tí wọ́n ti fojú máa yẹn rí, despite èébú tó ríṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti bú wọn, despite nǹkan tí ìjọba Nàìjíríà ti fojú máa yẹn rí, despite what the man is going through where he is, he's still saying that Yorùbá nation no going back. Ṣé mọ̀ pé ńgbà míì ó máa ń da kíyàn máa tẹ̀ tí ì tọ́ owó wò rárá? Ó máa ń dá ńgbà míì kíyàn máa tí ì tọ́ owó wò, kó máa tí ì mọ iyì àti àǹfààní tó wà nù kíyàn ní owó. Ẹni tó bá ti ní owó rí, tí ò wá tó ní owó rí, tí ò wá ṣe bẹ́ẹ̀ rí owó lò, ṣé mo bó ṣe máa bí wọ́n ṣe máa ń feel? Ẹ mọ bí wọ́n ṣe máa ń feel. Sunday Igboho tí ọ̀pọ̀lọpọ̀ yín ń bú yìí, you know what that man is worth. Ẹ mọ nǹkan tí ẹ mọ oríyàn tí Sunday Igboho jẹ́. Ó ní owó, ó ní ọlá, ó ní èèyàn, ó ní connection. Olórin wo Nàìjíríà wo ni ò mọ Sunday Igboho, tí ò kí ń kí Sunday Igboho? Ṣé ẹ rò pé àwọn olórin Nàìjíríà, ẹ rò pé máa ń kíyàn lásán ni? Ẹni tí ò bá ní dání, tí ò bá gbé dání gangan gangan, wọn kì í kirú wọn. Tẹ bá ríru Pasuma, Saheed Òṣùpá tó ń kí Sunday Igboho, wọ́n mọ̀ pé èèyàn ńlá ni. Wọ́n mọ̀ pé èèyàn ńlá ni. Ẹ̀yin kan wá fẹ́ sọ Sunday Igboho yẹn, ẹ wá bẹ̀ sí ní, ah God. Ọlọ́run ní jẹ́ kí á ya àfibiṣólóore o. Ọlọ́run ní ṣe wá ní àfibiṣólóore. Ẹ jẹ́ ká lọ tún wà wá ṣe. Ẹ jẹ́ ká lọ tún wà wá ṣe. Ẹ̀tanú kí àwọn máa ṣe ṣùtá kò lè gbé wa débì kankan, kò lè gbé wa débì kankan, kò lè gbé wa débì kankan. Kọ́lọ́run Ọba kó túbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa. Ilé àtọ̀nà wa kò ní dàrú lágbára Ọlọ́run. Èmi á máa fi èyí ṣe ìlọ lónìí kó tó dìgbà tí Ọlọ́run á tún ní ká tún padà ríra. Ilé àtọ̀nà wa kò ní bàjẹ́, ilé wa, ọ̀nà wa kò ní dàrú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ wá lórí ètò lónìí, mo kí yín, ẹ ṣé. Ẹ jẹ́ kí n kí àwọn tí mo rí comment wọn ní tòsí báyìí. Mo rí Mr. Ibiyemi Oòduànímí, mo rí Michael Savage, Salami Waliu Arólé, Olúṣọlá Kẹ́hìndé Tósìn. Mo rí gbogbo yín bẹ̀yẹn, ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò lónìí. Ọlọ́run Ọba kò ní kọ àtúnrí gbogbo wa. Kó tó dìgbà tá a tún pàdé, mo kí wa pé ó dàbọ̀.